رأيتم مثالا وهل رأيتم من الأكابر سيدا يشابه الكيلاني سيرا ولا. Ètò Quadri Hamzat ó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tàn mọ́lẹ̀ kárí ayé. Ètò tó ń kọ́ni nímọ̀, tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn, tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálùbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́gbọ́n wẹ́rin ni. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájìyàn lọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sá.
Ah, Alhaji Saheed, ẹ ṣeun, àdúpẹ́ lọ yín fún ìpolówó tẹ́ ẹ ṣe fún wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé ìpolówó ọ̀hún kò kéré nú ayé o? Àwọn èèyàn ń gbádùn ẹ̀ dáadáa. Ẹ̀yin olólùfẹ́ wa, a tún kí i pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà tètè láǹfààní àti máa gbọ́ wa. Iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ láwa o, àtèmi àti Madam Stanley. Ẹ bá a bá ní madam àbí madam, òun kálukú pè pẹ̀lú tóònù tiẹ̀.
Àbí nà.
Àwọn mi à ní madam.
Madam.
Ẹlòmíì àti ní madam.
Madamu.
Wọ́n fi Yorùbá pè é tiwọn ni. Ẹ̀yìn èèyàn, akínyìnlẹ̀ kan sí pé káàbọ̀ sórí ètò. Ọ̀rọ̀ tá a gbé wá, Olóyè Sunday Igboho versus Akérédolú. Ṣé ẹ mọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ondo ó sọ̀rọ̀ kan ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn? Ó dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn, ó wá sọ àwọn nǹkan kan tó jẹ́ pé ó ta bá Olóyè Sunday Igboho ní eléyìí tó jẹ́ pé òun ló wá ṣokùnfà tí Olóyè Sunday Igboho fi wá fi ìbínú fọ èsì padà. À ń bọ̀ nbẹ̀. Ẹ jẹ́ kí n sáré fún yín ní ìkéde mẹ́ta, no sorry, méjì méjì ni for now. Ṣé wàá rí kéde méjèèjì yẹn, ẹ wá mú eléyìí tó bá jẹ́ tiyín bẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ̀yin tẹ́ bá jẹ́ Muslim tẹ́ ń gbèrò láti lọ sí Maka, ẹ jẹ́ kí n sọ fún yín pé the earlier the better. Gbogbo wa la mọ̀ nǹkan tó dúró ní 2022 tí a wà yìí. The earlier the better nípa ìrìn àjò hajj, ká lọ sí Maka, ká ṣètò hajj pẹ̀lú rọrùn. Iléeṣẹ́ kan bẹ tó jẹ́ pé ó ṣú ọ̀gàn tó dẹ̀ pé Quadri Hamzat mo lè fọwọ́ sọ̀yà ń pa wọn. Òun ní iléeṣẹ́ Kiblatain International Travel. Orílẹ̀-èdè Canada ni wọ́n wà. Wọ́n ní branch lẹ́kọ̀ọ́, wọ́n ní ní Ìbàdàn, wọ́n ní káàkiri gbogbo Nàìjíríà. Ìyẹn ni pé system tó fi operate hajj tiwọn ó tún yàtọ̀. Gbogbo country tẹ́ bá wà, ibẹ̀ ni wọ́n ti máa send visa hajj yín fún yín àti ticket. Ẹ kàn pàdé wọn ní Saudi airport ní bóyá Jeddah tàbí ti Madina. Ibi tí mo lọ ni pé iléeṣẹ́ Kiblatain Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Mecca ní ọdún tó ń bọ̀, the earlier the better. Inú oṣù kẹfà ní hajj ọdún tó ń bọ̀ máa bọ́ sí. Ẹni pọ́jọ́ ti súnmọ́. Wọ́n dẹ̀ ti fààyè gba pé kẹ́ wá máa sanwó hajj yín díẹ̀díẹ̀. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà iléeṣẹ́ Kiblatain Travel, kẹ́ ẹ tètè bí wọ́n léèrè pé ẹ jọ̀ọ́ o, nípa hajj tó ń lọ lọ́wọ́, ẹ ṣáwa náà lè kópa. Ẹ bi wọ́n léèrè àwọn nǹkan tó bá wù yín, torí pé gbogbo èrò táwọn bá tí wọ́n bá promise pa àwọn kó lọ sí Mọ́kà, wàláì tàláì, wọn kì í jẹ́ kẹ́yọ kan ó dín. Gbogbo wọn ni wọ́n máa kó lọ, wọ́n á tún kó wọn padà. Ẹ̀yẹn tiẹ̀ wo 2020 tí wọ́n ní pé àjì wọ́n cancel ẹ̀yẹn, wọ́n dáwó padà fáwọn tó lówó lọ́wọ́ wọn ni. Nítorí ìdílé iléeṣẹ́ Kiblatain International Travel, ẹ jẹ́ n fún yín ní nọ́mbà àwọn yìí. Nọ́mbà tí mo fẹ́ fún yín, orí WhatsApp nìkan lẹ ti lè get wọn for now. Reason ni pé wọ́n wà ní umura bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tẹ́ bá bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ̀yin tẹ́ jẹ́ Muslim tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ gba nọ́mbà wọn, kẹ́ ẹ tètè bí wọ́n nípa hajj 2023 pé ẹ̀yin náà fẹ́ lọ, kẹ́ ẹ dẹ̀ sọ country tẹ́ bá ń gbé. Kò nídìí kẹ́ ẹ pọ̀ lọ sí Nàìjíríà kẹ́ ẹ tó fly. Country tẹ́ bá wà yín náà lẹ ti máa gbéra. Hajj wọn ìrọ̀rùn ni, owó wọn ò dẹ̀ kí ń wọ́n. Ẹ gba nọ́mbà wọn: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184, Nọ́mbà iléeṣẹ́ Kiblatain òun nìyẹn fẹ́yìn tẹ́ fẹ́ lọ Mọ́kà. Ẹlẹ́ẹ̀kejì ní ti iléeṣẹ́ OEA Herbs. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ fún pé iléeṣẹ́ OEA kò sí nǹkan táwọn ṣe ju tewétegbò lọ. Wọ́n ń lo ewé àtegbò, wọ́n dẹ̀ fi ń ṣe ìwòsàn, wọ́n fi ń tú àwọn èèyàn sílẹ̀. Now, àwa ń sọ nǹkan kan fún yín nípa omi Progress Water tí iléeṣẹ́ OEA ń lò tó fi ń tú àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọlọ́run ní jẹ́ ká níṣòro, ṣùgbọ́n tá a bá wá rí ẹni tó jẹ́ pé ó ní nǹkan kan tó ń pè ní spiritual problem, tó ní ìṣòro tí wọ́n gan mọ̀ pé ó ní ìṣòro, màá fún ẹ ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Gbìyànjú kó pè wọ́n. Ìṣòro oníkálukú yàtọ̀. Ẹlòmíì ọmọ ni o, ẹlòmíì ọ̀rọ̀ ọmọ bí, ẹlòmíì wá wègbèlú, ẹlòmíì wá iṣẹ́ rẹ̀ lọ déédéé, ẹlòmíì tí wàá lo òyìnbó tipẹ́tipẹ́ tó jẹ́ pé ó sì tún ní problem kan. Bọ́n bá ṣe ń nìkan, ó tún kù kan. Omi tán pè ní Progress Water yẹn, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA wọ́n láwọn jogún omi yẹn lọ́wọ́ ìyá tó bí àwọn. Omi yẹn ni màmá wọn, àwọn màmá eléwé eléwé ọmọ jọ̀njọ̀njọ̀n níjẹ̀bú Òde, òun ìyá tó bí bàbá yìí. Ọ̀gá àgbà iléeṣẹ́ OEA wa ní ká sọ fún yín o pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro bíi spiritual problem, spiritual attack, gbogbo tó bá dàbí ìṣòro tó ń disturb life yín, wọ́n ní pẹ̀lú Progress Water, omi ìṣẹ̀ǹbáyé tí wọ́n jogún lọ́wọ́ màmá tó bí wọn, ẹ̀yin náà pè wọ́n kẹ́ ẹ jẹ nínú àǹfààní yẹn. Progress Water, Progress Water tá a dé ń sọ yìí, wọ́n ní ta omi yẹn fún yín. Country tó ní kálukú yín wà, Progress Water wà ń bẹ̀. Ẹ wàá pe ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, báwo lẹ ṣe máa rí Progress Water ní country tẹ wà? Tẹ bá wá rí tán, báwo lẹ ṣe máa lò ó? Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà àti iléeṣẹ́ OEA tí wọ́n fi Progress Water ṣe ìwòsàn fáwọn èèyàn nìyẹn. Madam Sade, kú dídí àsìkò yìí.
Olóòtú.
Ẹ rí i pé Adúpẹ́.
Dáadáa lábẹ́yìn. A kú àsìkò yìí, a kú ọdún.
Béèyàn bá tiẹ̀ ti rí yín, èyí ó ti mọ̀ pé ọ̀rọ̀ tí yín kù ní ká máa sọ pé bóò ní gbogbo ilé, èyí ti mọ̀ pé lédà.
Adúpẹ́ fọlọ́, adúpẹ́ fọlọ́. A kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá gẹ́gẹ́ bí àṣà wa, nítorí pé àárọ̀ wa, ọ̀sán ni fẹ́lòmíì. Adẹ̀kú àsìkò yìí, a kú ọdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀.
Àmín o, àmín o.
Ọlọ́run á dá wa sí tilétilé, ọdún á yabo fún wa.
Àmín.
Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Sterling Olúbùnmi ló kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Sórí ètò tó lẹ́ẹ̀kan sí, akíkàbọ̀ sí ilé agodo QH Radio, QH Studio ní Accra. Ibẹ̀ la ti ń kàn sí gbogbo ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ tí a gbé wá, ọ̀rọ̀ kan tó jẹ́ pé wọ́n ní ọ̀rọ̀ tí tó ń pa kinní kan lẹ́rìn-ín àbí tó ń polóko lẹ́kún Làparò fi rẹ́rìn-ín tiẹ̀.
Olókun olóńpa. Bẹ́ẹ̀ni.
Gómìnà ìpínlẹ̀ Ondo ó ta sí olóyè Sunday Igboho ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Ó ní gbogbo àwọn tó ń pè fún Yorùbá Nation, ó ní kò sí nǹkan kan bẹ́ẹ̀, pé wọ́n kàn ń tara wọn jẹ ni. Kó tó nípa máa wọnú ìròyìn yẹn lọ, gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú sọ̀rọ̀ yẹn, kódà ó tún fìdí ẹ̀ múlẹ̀. Ó ní gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, ó náà kàn ń tara wọn jẹ lásán ni. Tone yẹn, kílẹ̀ rò pé bóyá ó lè rí tó fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀? Kákọ́ mu láti bẹ̀.
Ẹ ṣé, Aláàjì. Lákọ̀ọ́kọ́, ṣe mọ̀ pé èmi náà ti máa ń sọ lórí ètò wípé ọ̀rọ̀ pé Yorùbá Nation ó jẹ́ àníyàn tàbí ètò tó dáa, báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ yẹn pé Lóòótọ́,
Ẹ ti sọ pé àníyàn tó dáa ni.
Dáa ni.
Èrò ọkàn tó dáa ni.
èrò ọkàn tó dáa ni, ṣùgbọ́n bó ṣe lọ nípa ẹ̀ kò ń ṣe nǹkan tó dáa tó bẹ́ẹ̀, tó jẹ́ pé ó wà realistic. Mi mọ́ bá ṣe máa sọ yẹn lédè
Ó ti yá àwọn èèyàn pé kọ́kọ́ wá sí ìmúṣẹ.
Kò wá sí ìmúṣẹ. Ó dáa o, ṣùgbọ́n àníyàn tó dáa ni.
Pé ọwọ́ akú bí yóò ṣe wá sí ìmúṣẹ.
Ọ̀ṣọ́ pé ọ̀tọ̀ ni kéèyàn ní àníyàn kan, ọ̀tọ̀ ni kéèyàn lọ kó mọ bó ṣe máa gbégbà, ọ̀nà tó máa gbégbà tó fi sí ìmúṣẹ.
Gbégbà. tí ó fi wá rí bó ṣe fẹ́.
Ṣe rí àníyàn yẹn ó dáa, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbégbà, àwọn tí wọ́n ń jà fitafita fún kínní, ọ̀nà tí wọ́n gbégbà ó ní bó ṣe rí. Òun dẹ̀ ní irú Akérèdọ́lù yẹn náà rí tó fi sọ pé mo ti sọ ní orí ètò níbí báyìí many times wípé ó jẹ́ àníyàn tó dáa, ṣùgbọ́n àwa náà bí àti ẹ̀ kì í ṣe olóṣèlú.
Àwa náà lọ sí school, àkàwé bá àti ẹ̀ ṣe gọ́ọ̀mẹ̀ntì, à ṣe social studies, àmọ́ ètò nípa bí àwọn èèyàn ṣe lọ.
Ẹ̀yin náà ti ń ṣe ìjẹ́ tí ń ṣèlú náà nìyẹn. Àbí?
Ok, and kí ni mo wá fẹ́ fàyọ nínú ìyẹn ni wípé tí ìlú tí ẹ̀yà kan bá fẹ́ pínyà lára orílẹ̀-èdè kan, ó ní due process. Ó ní ọ̀nà tí wọ́n máa ń gbà, torí pé kò ń ṣe Yorùbá Nation yìí nìkan ló máa kọ́kọ́ sọ wípé àwọn fẹ́ kúrò lára Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè náà ni àwọn ẹ̀yà kan ti sọ wípé àwọn fẹ́ kúrò. Even nílùú òyìnbó, àwọn kan máa ń sọ pé kò ń ṣe gbogbo country tó dá dúró nísìnyí náà ni wọ́n dá dúró láti ilẹ̀, tó yẹ pé ara ìlú kan náà, ara orílẹ̀-èdè kan náà ni ọ̀pọ̀lọpọ̀ wà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá sọ wípé àwọn fẹ́ kúrò ní orílẹ̀-èdè yẹn láti dá dúró. Ó dẹ̀ ní àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà láti ṣe bẹ́ẹ̀. Kì í ṣe kẹ́nìkan káwọn kọ́kọ́ dédé sùn, kọ́kọ́ jí overnight láàárọ̀ ọjọ́ kejì, kọ́kọ́ ní ẹ Yorùbá Nation now now now, bye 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 bye, láìsí aṣojú kankan nílé ìgbìmọ̀ aṣòfin tí ó gbé ohùn sókè, tó sọ̀rọ̀ sókè nípa èròǹgbà yìí. Ṣé mo wípé gbogbo irú àwọn nǹkan yẹn náà ni Akérédolú rí tó fi sọ wípé wọ́n kàn ń ṣeré lásán ni. Àwọn nǹkan tó rí nìyẹn.
Tó wọ́n wá ní bí ọ̀rọ̀ ṣe wá ṣẹlẹ̀ yìí o, làwa rí i pé Olóyè Sunday Igboho wá ti wá padà bínú sọ̀rọ̀ lórí ẹ̀.
Chai.
Ìròyìn wa sọ pé Sunday Igboho, wọ́n ní ó fọ èsì padà fún Akérédolú lórí bí ó ṣe tako ọ̀rọ̀ Yorùbá Nation. Ìròyìn yẹn ó pọ̀ gan, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ t'Akérédolú yẹn, kí lẹ rò pé Ìgbòho náà tó lè rí tó fi dá padà fún?
Bẹ́ẹ̀ ni, ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Olóyè Sunday Igboho lè sọ wípé àwọn náà ni wọ́n fà á tó jẹ́ wípé kò fẹ́ ṣeé ṣe tàbí kò fẹ́ bọ́ sí i. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó dáadáa, ẹni tí òye ọ̀rọ̀ yẹn bá yé, ó máa mọ̀ wípé kò kí ṣe nǹkan tí èèyàn máa kọ̀ọ̀kan déédéé kù gìrì sọ wípé òun fẹ́ dá dúró, tàbí pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí àwọn Biafra àti àwọn ilẹ̀ Ìgbò tí wọ́n ti ń fà ń sìn, kì í ṣe Kálu, Uzor Kalu àbí kí ló lóun jẹ́, kì í ṣe òun ló bẹ̀rẹ̀ ipe àwọn Ìgbò fẹ́ dá dúró. Ojukwu gan ti bẹ̀rẹ̀ ẹ̀ tipẹ́tipẹ́tipẹ́. Kì í ṣe àníyàn ẹ̀ní.
Kò ń ṣe Nnamdi Kanu gan ló bẹ̀rẹ̀.
Òun kọ́ ló bẹ̀rẹ̀, Ojukwu ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Biafra. Ojukwu ló bẹ̀rẹ̀. Òun ló fi jẹ́ wípé mo fi sọ pé èròǹgbà tó dání, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé gbà, òun Sunday, Olóyè Sunday Igboho tó dẹ̀ da Akérédolú lòun ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jà fún Yorùbá Nation, ó ń bínú wípé àwọn tó ń jẹ́ àgbàlagbà olóṣèlú nílẹ̀ Yorùbá, wípé wọn ò darapọ̀ mọ́ àwọn tí wọ́n jà fún Yorùbá Nation, nítorí pé tí Yorùbá bá dẹ̀ dá dúró lóòótọ́ ni, ó máa pé jọjọ pé gbogbo wa ni ó máa jọjọ dùn mọ́ wa nínú, nítorí pé gbogbo wa náà láti rí i pé for 62 years Nàìjíríà ò work, kò fà, kò rìn, kò gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, because tí ó bá gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kò ṣe pé bí àwọn èèyàn ṣe ń sá kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà láti lọ sí ilẹ̀ ibòmíì, iṣẹ́ mi gan tẹ́lòmíì ò lè ṣe ní Nàìjíríà kan fi lọ, òun lá lọ máa ṣe lókè òkun, àwọn iṣẹ́ tó wà ridiculous lóríṣiríṣi. Ṣùgbọ́n problem tó tiẹ̀ wà ń bẹ̀ náà ni pé iṣẹ́ téèyàn bá tiẹ̀ wá ṣe gan ní Nàìjíríà, ǹjẹ́ ó máa ǹjẹ́ àkọ́kọ́ ni pé ṣé iṣẹ́ òun gan tiẹ̀ wà?
Rárá.
Iṣẹ́ tó wà ridiculous yẹn, ṣó wà? Kò sí. Number two, ṣé tí o bá tiẹ̀ wá ṣe é pé òkè iṣẹ́ ìwà ridiculous o, kò pọ́n mi lé o, kò befit mi gẹ́gẹ́ bí èèyàn, ṣùgbọ́n mo ṣáà fẹ́ ṣe pé kí n lè dúró ń jẹjẹ.
Ṣé mo tún máa rówó ẹ̀gbà?
Ṣé mo tún máa rówó ẹ̀gbà? Rárá.
Ó parí.
Ó di méjì. Ṣé mo wípé gbogbo yẹn náà ló ti wá wò pókè, òun ló mú kí àwọn èèyàn wa máa sá káàkiri, kó máa rán kìtìkìtì, rán kàtàkàtà tí wọ́n ló dúró ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ó jẹ́ ẹyọ kan nínú gbogbo ìṣòro tí ó ń dojúkọ Nàìjíríà. Òun ni àwọn tí wọ́n ń gbìyànjú pé òkè tí Yorùbá bá lè dá dúró, because ọ̀pọ̀lọpọ̀ náà ló máa sọ wípé ìjọba yẹn ò ṣe òṣèlú yẹn kárí, pé bóyá torí population àbí torí bí Nàìjíríà ṣe tóbi. Àwọn kan tún máa ń fi Nàìjíríà wé àwọn orílẹ̀-èdè kan tó wà ní Amẹ́ríkà wípé ṣé Nàìjíríà wá tóbi bíi tó country kan báyìí ní Amẹ́ríkà ni? Ṣùgbọ́n arrangement ti wà, there is proper plan or planning fún ìlú orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó wà lára lábẹ́ USA tàbí ìlú kọ̀ọ̀kan tàbí state kọ̀ọ̀kan. Ṣùgbọ́n mélòó nínú àwọn state tó wà ní Nàìjíríà ló ń benefit nínú ètò tí ìjọba ń ṣe? Ṣé kò ń ṣe pé apá ibì kan ló fì sí? Nítorí tá a bá ní ká wo gbogbo àwọn nǹkan tó fa ọ̀rọ̀ Yorùbá Nation, torí tí Nàìjíríà bá da, kò ní sí pé à àwọn kan fẹ́ dá dúró àbí kinní kan, ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ a lè má ṣàìfẹ́rú ẹ̀kú, nítorí pé mo sọ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé Nàìjíríà tóbi lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan dẹ̀ lè wá wò pé nínú pé káwọn pín ká dá dúró ni àwọn ti lè máa jẹun, torí nǹkan tí everybody máa jẹ náà everybody ń wá. Gbogbo àwọn tó láwọn fẹ́ dá dúró náà, ìfọkànbalẹ̀ títara wọn náà ni wọ́n rò débẹ̀, àti maybe bóyá àwọn other people náà tó wà ní àyíká wọn. Ṣùgbọ́n àti Akérédolú tó sọ̀rọ̀ àti Sunday Igboho tó sọ̀rọ̀, àwọn méjèèjì ni wọ́n ní point tàbí wọ́n ní reason tí wọ́n fi sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀, nítorí pé ṣe mọ̀ wípé èèyàn lè máa jà fún nǹkan náà, kẹ́nìkan wá sọ pé à eré ló ń ṣe tàbí ò serious, ó ní bó ṣe máa bàyàn nínú jẹ́, àbí ìgbà pé èèyàn bu ẹnu àtẹ́ lu ìgbìyànjú èèyàn ní Sunday Igboho rí ọ̀rọ̀ tí Akérédolú sọ yẹn.
Ok, pé nǹkan tó ti ń làkàkà fún tipẹ́, ẹnìkan kan àdé tó rubbish ẹ̀.
Ẹ̀hẹ́n, pé ìgbìyànjú Tó fi dé pé ẹ mọ̀ pé gbogbo wàhálà pé máṣùmátọ̀ tó dé bá Sunday Igboho nípa pé ọ̀rọ̀ yìí náà ló fà á, nípa pé ẹ má ṣe báyìí, má ṣe báyìí, má ṣe báyìí, tó fi di pé ẹni ẹlẹ́ni pàdánù oríṣiríṣi àwọn nǹkan, àjọlé akólé àṣe ẹ̀mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí náà ló tún lọ sí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ nípa yìí. So tí ẹnìkan bá wá dédé jáde wípé à eré lẹ̀ ń ṣe tàbí ẹ̀ serious, ó máa jẹ́ nǹkan tó máa onítọ̀hún.
Ó máa jẹ́ nǹkan tó máa dùn onítọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ wá jẹ́ kí àtẹnubọ inú ìròyìn yẹn gangan. Ìròyìn ọ̀hún ló sọ̀rọ̀ tó dẹ̀ jẹ́ pé ó korò ojú gan, tójú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́. Wọ́n ní Sunday Igboho, wọ́n ló ti fèsì padà fún Akérédolú lórí àtakò rẹ̀ sí Yorùbá Nation. Ìròyìn ní ẹni tó jẹ́ ajìjàngbara tó jẹ́ pé kò fìgbà kankan mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ìyẹn olóyè Sunday Igboho, wọ́n ló ti kéde pé àwọn ajìjàngbara tó ń béèrè fún Yorùbá Nation yóò ṣe àṣeyọrí ni, tí Yorùbá Nation yóò sì dúró ní ìgbẹ̀yìngbẹ̀yìn. Wọ́n ní Ìgbòho ló sọ ọ̀rọ̀ náà ní láti bí ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sẹ́nu agbẹnusọ rẹ̀, ìyẹn Kóìkì. Wọ́n ní ó sọ pé kó lọ fún gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu lésì ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tó ń pè fún Yorùbá Nation o, wọ́n ń fi àkókò ara wọn ṣòfò. Eléyìí tí Akeredolu sọ yẹn wípé máa yẹn ò mọ nǹkan tó ń sọ ni o. Gẹ́gẹ́ bí ohun tí Ìgbòho sọ, àwọn ọmọ Yorùbá tó ń béèrè ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation, wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀, wọ́n sì lẹ́tọ̀ọ́ láti máa fi ẹ̀hónú hàn lórí ìbéèrè wọn. Kí ni Ìgbòho sọ gangan? Òun ni ọ̀rọ̀ tán wá gbé sọ́wọ́ ìsàlẹ̀. Kóìkì ní ọ̀mọ̀wé Sunday Adéyẹmọ Ìgbòho ti rán mi láti sọ fún gómìnà ìpínlẹ̀ Ondo wípé a ó tẹ̀síwájú láti máa fẹ̀hónú hàn títí di ìgbà tí àjọ ìṣọ̀kan àgbáyé yóò fi pín Nàìjíríà tí a sì wà lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ gbọ́, ṣe ìṣọ̀kan àgbáyé, ṣé wọ́n lè dá Yorùbá Nation
Bẹ́ẹ̀ni, wọ́n lè dá wọn lóhùn dáadáa, wọ́n lè dá wọn lóhùn. Ìṣọ̀kan World
Àwọn United Nations kọ́ yẹn.
United Nations, yes, wọ́n lè dá wọn lóhùn. United Nations lè ṣe, because ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè náà ni wọ́n ti dá sí ọ̀rọ̀ wọn, tó dẹ̀ ti pínyà kúrò ní orílẹ̀-èdè tí wọ́n wà tẹ́lẹ̀. Wọ́n lè ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, homework yẹn gbọ́dọ̀ tight, ó gbọ́dọ̀ tidy, ó gbọ́dọ̀ tidy.
Lẹ́ẹ̀kan yẹn. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo kò gbọ́dọ̀ gbà kí ogun kankan wọ ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ogun Nàìjíríà ṣe ń ṣe ní ilẹ̀ Ìgbò. A kò ní gbà kí àwọn agbófinró máa fi ṣìnkún òfin mú àwọn ajìjàgbara ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí wọ́n ṣe fi mú àwọn ti Biafra láì nídìí. Ìgbòho sọ síwájú wípé iléeṣẹ́ ọmọ ogun tàbí àwọn ọlọ́pàá kò gbọ́dọ̀ fi ṣìnkún òfin mú ẹnikẹ́ni tó bá ń ṣe ìwọ́de lórí ọ̀rọ̀ Yorùbá Nation gẹ́gẹ́ bí ohun tí Akérédolú sọ. Ó ní irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ lè dá ogun sílẹ̀ o nílẹ̀ Yorùbá, ìpè ẹ bá wa sọ fún Manu Akérédolú yẹn. Kóìkì ní Sunday Igboho ti rán mi láti kìlọ̀ fún àwọn agbófinró láti má ṣe mú ẹnikẹ́ni tó bá ń béèrè fún òmìnira ilẹ̀ Yorùbá. A kò ní gbà kí wọ́n fi ṣìkún òfin mú ẹnikẹ́ni tó bá ń béèrè ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin. A ó tẹ̀síwájú nínú ìfẹ̀hónúhàn alálàáfíà wa eléyìí tá à ń ṣe. Ìgbòho tó wá fi kún ọ̀rọ̀ rẹ̀, kódà ó tó fi ọwọ́ gbáyà wípé àwọn yóò tẹ̀síwájú láti máa ṣe ìwọ́de láti máa béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation. Kódà ó ní àwọn yóò sì gbé ìwọ́de náà lọ sí ìpínlẹ̀ Ondo láìpẹ́ tí ẹnìkankan ò sì ní ṣe nǹkan kan fáwọn. Wọ́n pààyàn lóńdó, Akérédolú kò rí nǹkan kan ṣe sí i. Sunday Igboho wá fi kún pé abẹ́ ìjọba Akérédolú, ipe kan rántí pé abẹ́ wọn Ni wọ́n ti ṣekú pa ọmọ bàbá Fásórántì àti ọba ìlú Ìfọ̀n. Bẹ́ẹ̀ náà ló ní ìlú Ìwó, ìlú Ọ̀wọ̀ tí Akérédolú fúnra ẹ̀ ti wá ní àwọn agbébọn ti ṣekú pa ọ̀pọ̀ èèyàn nínú ìjọ St Francis nínú oṣù kẹfà ọdún yìí. Ó wáá sọ pé àwọn kò fẹ́ irú ìfẹ̀míṣòfò báyìí mọ́ làwọn ṣe ń béèrè pé Yorùbá Nation gbọ́dọ̀ dá dúró fúnra ẹ̀. Ìgbòho wá parí ọ̀rọ̀ rẹ̀ sọ́wọ́ sàlẹ̀ ìpè kí gómìnà Akérédolú ṣe sùúrù nítorí ẹ̀tọ́ aráàlú òun làwọn ń béèrè fún. Ọ̀rọ̀ rẹ̀ o, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ síbẹ̀, ilẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni, ilẹ̀kùn o. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ ọba Ifọ̀n àti tí wọ́n ní wọ́n pa. Yes, ọ̀rọ̀ ọba ṣẹ̀rí lákọ̀ọ́kọ́, pẹ̀lú gbogbo ìrírí tá a ti rí àti ìròyìn tá a ti gbọ́, tá a dẹ̀ ti kà, a rí wípé kò sí àrídájú wípé àwọn ẹ̀yà míì ni wọ́n ń pa àwọn èèyàn ní ìpínlẹ̀ Yorùbá o, ní irú eléyìí tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ yẹn. Pẹ̀lú àrídájú lórí ọ̀rọ̀ kidnapping àti killing here and there, a rí wípé kò kí ń ṣe pé bóyá a lè sọ pàtó wípé ẹ̀yà kan. Ìbẹ̀rẹ̀ láti kọ́kọ́ ń sọ wípé àwọn Haúsá ni, àwọn Fúlàní herdsmen ni, àwọn bandits ni, àwọn igbá kan ni, àwọn ni. Ṣùgbọ́n a wá rí wípé àwọn tí wọ́n mú ní ajínigbé, níbi tí ọ̀rọ̀ ajínigbé àti gbogbo èyí tó ń ṣẹlẹ̀ yìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn kò kí ń ṣe Haúsá. Àwọn ará wa Yorùbá ó ti wá lọ́wọ́ ará lé nínú.
Ó ti wá lọ́wọ́ ará lé nínú.
So kí wá ní ìdánilójú gan wípé kì í ṣe wípé ará ilé ẹni báyìí lọ̀tá ẹni? A lè máa sọ wípé àwọn ẹ̀yà míì ni wọ́n lọ ṣe, ni wọ́n gbé ọba Ifọ̀n tí wọ́n kidnap ẹ̀, tí wọ́n pa. A lè sọ wípé àwọn ni wọ́n ṣe ti massacre tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ ní St Francis sí olóyè Sunday Igboho refer sí. Ṣùgbọ́n kí ni ìdánilójú? Lóòótọ́, ó jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́ wípé tírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, a kì í rí ọ̀nà àbáyọ pé ókè o, a mú wọn o. Kí wá ní iṣẹ́ tí ọlọ́pàá ń ṣe? Kí ni iṣẹ́ tí àwọn ìjọba gangan ń ṣe? Àwọn nǹkan tó ń pè fún pé òkè ká dá dúró ní, ṣùgbọ́n tó bá jẹ́ wípé ara ilé ẹni lọ̀tá ẹni, tó bá jẹ́ wípé lóòótọ́ kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà, Báwo wá ni ṣé tá a bá gba Yorùbá Nation náà, ṣé gbogbo ìṣẹ̀lẹ̀ yìí náà, ṣé kò tún ní máa repeat ara ẹ̀?
Tó ti di pé ẹ̀fọ́ ló wà.
Nítorí pé kò tí ì sí àrídájú bí n ṣe sọ lẹ́ẹ̀kan, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó díjọ́ tí a bá tiẹ̀ wò pókè ibo ni kíní gan ti ń wá.
Ibo ló ti ń wá?
Ṣùgbọ́n ká má máa sọ pé ká má máa ṣe àtàmọ́tàmọ́ wípé bóyá àwọn kan ni àwọn kan, because àti rí ó dẹ̀ jẹ́ nǹkan tó báyàn nínú jẹ́. Irú Akérédolú tó ń sọ̀rọ̀ náà nísìnyí, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó ṣẹlẹ̀, ó tún ṣẹlẹ̀ ní ìlú ẹ̀ Ọ̀wọ̀ tí wọ́n pa dúró èrò tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Conveniently.
Ah, tó dẹ̀ yẹ pé kò sí nǹkan kan tí kí wá ní kókó ìjọba gan, kí wá ní kókó wọn gẹ́gẹ́ bí gómìnà ìlú, kí ni kókó security orílẹ̀-èdè Nàìjíríà? Ṣé àwọn ẹni yẹn, ṣé òfurufú ló ti jábọ́ ni? Kí wá ní nǹkan kí ni training tí wọ́n ń ṣe, tí wọ́n ń gba ọlọ́pàá lọ́dọọdún, tí wọ́n ń gba promotion lọ́dọọdún, tí wọ́n ń ṣe, kí ni purpose ẹ̀?
Security allowance.
Ah, security allowance àti gbogbo tí wọ́n ń gbà, kí ni purpose ẹ̀?
Ó ga o.
Gbogbo àwọn nǹkan yìí náà làwọn Ìgbòho wò ó pé a lè continue báyìí now. Orílẹ̀-èdè Nàìjíríà ò lè continue báyìí. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó báyọ̀ nínú jẹ́ pé gbogbo àwọn gan tá a rò pé bóyá wọ́n tiẹ̀ ń gbé ọ̀rọ̀ gan sókè gan, ọ̀pọ̀lọpọ̀ gan ò dúró dáadáa. Bí n ṣe sọ lẹ́ẹ̀kan pé tí wọ́n máa gba Yorùbá Nation, a gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀ láti local government councillor, local government kíná, a gbọ́dọ̀ councillor, Grassroots.
Local government level. Grassroots.
Láti máa bẹ̀rẹ̀.
Ká tó máa lọ sí state.
Ká tó máa lọ sí state, ká tó a gbọ́dọ̀ láwọn èèyàn tó máa sọ wípé òkè o, lẹ́yìn ọdún 4 o, àbí lẹ́yìn ọdún 8, kì í ṣe kí ìdìbò máa bọ̀ ká máa ṣe pé òkè a fẹ́ gbà báyìí báyìí báyìí. Kí la fẹ́ gbà lọ́wọ́ ta ni? Ta ló fẹ́ bá wa rìn? Ta ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ nínú ilé ìgbìmọ̀ aṣòfin? Kò sí anybody tó ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Kò sí politician, kò sí House of Rep member kankan tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ok, ṣé nǹkan tí wọ́n bá gbé sílẹ̀, tí wọ́n sọ̀rọ̀ nípa ní parliament, ṣé ìyẹn ni wọ́n ló fẹ́ di mímú ṣe ni? Ṣé ogun la fẹ́ fi gbà á ni? Ṣé ìjà la fẹ́ fi gbà á? Ṣé wàhálà la fẹ́ fi gbà á ni? Lóòótọ́, a lè fi ẹ̀rú inú wa hàn, a lè sọ pé nǹkan báyìí la fẹ́.
La fẹ́ fẹnu sọ.
Ẹ̀hẹ́n, a kàn máa fẹnu sọ, ṣùgbọ́n a lè fẹnu gbà á. Ẹ má yẹ ká tanra wa.
A lè fẹnu sọ ni.
A lè fẹnu sọ ni pé nǹkan báyìí la fẹ́.
Ó wá kú bó ṣe máa tẹ̀ wá lọ́wọ́.
Planning dẹ̀ gbọ́dọ̀ wà. A gbọ́dọ̀ ní àwọn aṣojú tó dúró, kì í ṣe àwọn tó kàn máa kóra wọn jọ sẹ́yìn òkun, tó máa pariwo lókè òkun, tó máa sọ pé ẹ bẹ́ẹ̀ kìnnìkan kìnnìkan yẹ ẹ bọ́ sí tó fẹ́ fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ok, ṣé wọ́n máa fẹ́ dìbò sí? A máa sọ pé ok, kọ́ máa dìbò wípé ẹ Yorùbá Nation ni kọ́ ṣé wọ́n máa ní kọ́ lọ́ọ́ da bẹ̀rù ni? Yorùbá Nation ní ok, àwọn ò da nǹkan kan rú, àwọn ò bà nǹkan jẹ́, àwọn ò fẹ́ kí nǹkan dàrú, ṣùgbọ́n nǹkan tó wà important bẹ́ẹ̀ ni wípé ṣé a ṣe bó ṣe yẹ ká ṣe? Nítorí tí a bá ṣe bó ṣe yẹ ká ṣe, a rí wípé ó máa le díẹ̀ láti jẹ́ kí ọ̀rọ̀ ìyànjú kó wà nínú ọ̀rọ̀ yẹn, because orílẹ̀-èdè Nàìjíríà níbi tá a bá dé báyìí, ó ti gbà fún àkíyèsí àbí àpè àbí báwo lọ ṣe máa sọ̀rọ̀ yẹn pé òkè ó ti pè fún pé kí gbogbo wa kájọjọ rò ó, báwo la wá ṣe fẹ́ gbégbà, ọ̀nà wo la fẹ́ fẹ́ gbégbà tó fẹ́ fi di ṣíṣe, báwo la ṣe fẹ́ rìn, báwo la ṣe fẹ́ lọ nípa ẹ̀. Kì í ṣe kí àwọn kọ́kọ́ máa pariwo pé báyìí ni o, òkè ni o, ìsàlẹ̀ ni o, ká gbé síbí, ká gbé sọ́hùn. Wàhálà tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti pọ̀ ju nǹkan téèyàn máa fi sọ wípé òun fẹ́ máa dá wàhálà sílẹ̀ níbì kan, because already enough wàhálà ti wà, tó dẹ̀ jẹ́ wípé ọ̀nà tí a máa gbà yanjú wàhálà yìí ló ṣe pàtàkì, because níbi tí a bá dé báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà, kò síṣẹ́, kò sí security, kò sí power supply, kò sí kò tí ó fẹ́ má sí anything. Educational system wa ti bàjẹ́. Gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ló pè fún àkíyèsí. So tó bá wá di wípé òkè a fẹ́ ṣe pé a fẹ́ gba Yorùbá Nation, a gbọ́dọ̀ lọ due, a follow due process. Kì í ṣe kọ́tà máa kan gùgìrì lọ́jọ́ kan pé a fẹ́ ṣe, a gbọ́dọ̀ follow due process. Not until tá a bá dẹ̀ follow due process yẹn, gbogbo nǹkan sì máa máa rí, wọ́n sì máa máa gbé gbogbo àwọn agitators yẹn, wọ́n sì máa máa pè wọ́n pé child's play, eré náà ń ṣe lọ́wọ́, pé wọ́n ti mean business, because inú àwọn ará lóṣèlú yìí náà, ìbéèrè tá a kọ́ máa béèrè ni pé olóṣèlú mélòó tó jẹ́ àgbààgbà olóṣèlú ọmọlẹ̀ Yorùbá ló support vision Yorùbá Nation? Nǹkan tá a fi ń bú, tó ń bú àwọn èèyàn fún nìyẹn. Òun ló fi jẹ́ pé irú Akérédolú ó fi lè sọ statement yẹn, because kò ó believe, ó mean pé kò believe nínú vision yẹn, because tó bá believe nínú vision yẹn, kò ní sọ irú statement yẹn. So kò dẹ́ ṣe pé bóyá kò believe nínú vision yẹn nìkan, ṣùgbọ́n kì í ṣe ní àkókò yìí, kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe máa lọ.
Bẹ́tẹ̀ àwọn tó gbogbo ọ̀nà táwọn Yorùbá ní ṣe fún wa lérí pé àkókò ilé ọ̀fẹ́ gbàngàn.
Ok, àkókò ṣe wọ́n sọ pé December, ebi December ńlá wà yìí, èní ní 25 báyìí. December èwo?
Ọdún yìí náà ni.
Ọdún èwo?
Ẹ̀ tó lọ́nà wo ìgbà tí ó ṣe mi kọ́ sọ fún mo fẹ́ gbà fún yín.
Mo ní bóyá yìí lẹ́fẹ̀ẹ́ máa pa á ni. Ẹ̀wọ̀n kan wọ́n sọ wípé December, December, wọ́n ní December, December yìí ni, December yìí ni. Òun ló jẹ́ kí n sọ pé èròǹgbà tó dáa ni.
Ó dùn gbọ́ létí.
Ó dùn gbọ́ létí, ó máa tẹ́ gbogbo wa lọ́rùn. As a matter of fact, gbogbo wa la máa gbádùn ẹ̀, ṣùgbọ́n kì í ṣe báyìí, kì í ṣe báyìí la ṣe fẹ́ gbà, kì í ṣe àfẹnugbà, kì í ṣe nǹkan tá a máa gbà lórí social media, because àwọn èèyàn wa ti máa ń believe lórí social media stunt. Ariwo orí social media ní ọ̀pọ̀lọpọ̀ ń pa.
Kò dẹ̀ ràn án.
Kò dẹ̀ ràn nǹkan tó wà ńlẹ̀ yìí.
Ó dàbí pé kán ní fọ́gbàdì òsì lẹ́kùn.
Bẹ́ẹ̀ ni.
Àfi kéèyàn mú kọ́kọ́rọ́.
Kọ́kọ́rọ́ ẹ̀ dání. Ok, tó bá jẹ́ pé ọdún 8 yìí, ọdún 8 tí ìjọba Ilé Ifẹ̀ ìdìbò tó fẹ́ ṣe yìí, lẹ́yìn ọdún 8 yìí la fẹ́ gbà á, a nílò láti so mọ́ ìjọba yìí. If we want to be sincere with ourselves, a nílò láti so mọ́ ìjọba ilé yìí tó tiẹ̀ tún ní ọmọ Yorùbá nínú tó ń contest. Ó tiẹ̀ dá tó bá yẹ pé ìyá máa gbárùkù tí àwọn kan bá sọ bẹ́ẹ̀, a máa bínú pé ẹ kìnnìkan kìnnìkan, ṣùgbọ́n òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Tábàdẹ̀ tí ìjọba ilé ìbàdẹ̀ ti wọlé, a máa ṣe kí ni? A bẹ̀rẹ̀ láti grassroots. Councillor gbọ́dọ̀ ní ẹni nínú council, àwọn tó councillor wọ́ọ̀dù kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ ní iye councillor tó bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Iye Yorùbá Nation agitators gbọ́dọ̀ ní half nínú àwọn tó bá máa jẹ councillor. Àwọn tó bá máa jẹ chairman local government, Yorùbá Nation gbọ́dọ̀ ní lára wọn tó máa pọ̀ gidi, tó jẹ́ pé Yorùbá Nation ló máa sponsor wọn ni mò ń sọ yìí o.
Tó bá tún jẹ́ House of Assembly.
Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ lórí rédíò, ó dàbí pé ẹ̀gbọ́n Samuel Jaiyesimi ń gbọ́ wa lọ́wọ́ lórí app. Mo wà very sure wọ́n fẹ́ dá sí Wọ́n fẹ́ dá sí nǹkan tá à ń sọ ni.
ètò yẹn.
Ó dàbí pé mo rí pé ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, àbí?
Ah, ẹ wò, mo rò pé bóyá ètí ẹ ti ṣe sẹ́lẹ̀.
Òun kọ́ live ni o.
Wá ní pé
Ṣùgbọ́n àwa sí lórí Facebook, àti lórí Facebook.
December 25.
Bẹ́ẹ̀ ni.
Ẹni.
Mo ní ìyàtọ̀ ọbẹ̀ ni pé orí rédíò la ti ń ṣe lọ́wọ́, àṣà àgbé sórí Facebook.
Èmi ò tẹ̀ ń ṣòpò lọ sórí Facebook, so.
Ok.
Rédíò lèmi kàn máa
Rédíò lẹ́yìn máa ń gbọ́ gbogbo gbà.
Àti Facebook yẹn fúngbà díẹ̀.
Fúngbà díẹ̀. Rédíò gan ni. In fact, ẹ̀yin gangan ni bàbá ẹ̀yin ni
Rédíò
Bàbá QH.
ẹ̀yin ni bàbá QH rédíò. Ẹ̀yin orúkọ yín á padà fún yín ní bàbá QH rédíò.
QH
Wàláì.
Ah, ó dáa o.
Kó jẹ́ lóru lóòótọ́, Mr Samuel, kò sí tá a ṣe rédíò tí wọ́n mọ̀. Bá a bá ṣiṣẹ́, wọ́n á ti pè mí pé rédíò yẹn ò ṣiṣẹ́.
Mo máa ń gbọ́.
Èmi gan lè má mọ̀ pé rédíò ti lọ, àwọn náà máa jẹ́ kí n mọ̀ pé rédíò ti lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí nǹkan tá à ń sọ yẹn, ẹ fòye àgbà bá wa dá sọ̀rọ̀ yìí o. December 25 la wà. A ní ọ̀sẹ̀ kan. Tí ọ̀sẹ̀ kan bá pé tá a bá ti rí nǹkan kan, kí ni ká tún máa retí o?
Kí ni ìrètí wa?
Kí ló tún kù tá a tún fẹ́ gbọ́ o?
Ah, ẹ ṣé gan, olótùú. Mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí gbogbo àwọn èèyàn tó ń gbọ́ mi ní káàkiri àgbáńlá ayé. Mo dẹ̀ kí àwọn ti náà.
Ẹ ṣeun.
Àpọ̀dún àkúyèdún.
Ẹ ṣé.
Ẹ̀mí wa ṣe púpẹ̀ láyé.
Àmín.
Àmín.
Ọlọ́run á jẹ́ kí a sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé.
Àmín.
Tó ọ̀rọ̀ rèé o, ẹ gbé yẹ̀wò.
Ẹ dorí àgbàkodò báyìí o, December ti fẹ́ tán.
Ọ̀rọ̀ rèé o, ẹ gbé yẹ̀wò.
Ọdún bọ̀, ọdún bọ̀, ọdún bọ̀, ọdún ti dé o.
Ọdún 5, ọjọ́ 5 àbí ọjọ́ 6.
6.
Àbọ̀jọ́ 6.
Alọ́sẹ̀ kan.
Káṣá lọ́jọ́ 6 nísìnyí.
By this time lọ́sẹ̀ tó ń bọ̀, a wà lọ́ndì fẹ́ẹ̀sì.
Àti ọ̀fẹ́.
Mo ń gbọ́ ṣe rí sister tí ó wà pẹ̀lú yín yẹn, Ọlọ́run ò nípa làákàyè o.
Àmín Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run á bá máa fi kún làákàyè.
Àmín.
Àmín.
Àmín, àmín.
Ah, làákàyè ò ní dọ́bà ò lágbára Ọlọ́run.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ yìí tó wà nílẹ̀ yìí, exactly nǹkan tí ọ̀rẹ́ mi kan sọ ní ibí yìí, òun gangan ni sister yẹn sọ, because ṣẹ́mọ̀ Yorùbá Nation tá à ń pariwo yìí, ọdún náà àwa tá wà níbí là ń jà fáwọn tó wà nílé. Number one, àwa tá wà níbí là ń jà, but gbogbo bí gbogbo nǹkan ṣe ń lọ kò dùn mọ́ àwa ọmọ Yorùbá tó wà níbí ní gbogbo àgbálá ayé. Àwa ọmọ Yorùbá, àwa la jáde jù ní gbogbo Nàìjíríà yẹn. Ẹni tó tún jáde jù ní Yíbò.
Ibo.
But Yorùbá ti pọ̀ ju Yíbò lọ báyìí sí gbogbo àgbálá ayé. Ìlú tí ò yẹ kí Yorùbá wà, ó ti wà. Nǹkan tí ó mú ṣé mọ́ pé àwa Yorùbá a máa ń ní sùúrù gan. Sùúrù tó ti tá ní títí títí tó ti tán fi tẹ̀yìn wá kan ògiri làwọn tó jẹ́ àgbà Yorùbá fi dìde tán fi ní a fẹ́ gba Yorùbá Nation. Àmọ́ bí a ṣe ń wo ọ̀rọ̀ yìí, tábàtẹ̀ la fẹ́ gba Yorùbá Nation, ẹ jẹ́ àti ẹ̀ bára wa sòótọ́ ọ̀rọ̀ náà bí sister yẹn ṣe ń sọ. Tí a bá tẹ̀ la fẹ́ gba Yorùbá Nation gangan lára náà, ó ń láti mú ọwọ́ àwọn politician yẹn, wọ́n láti sọ ní parliament, wọ́n láti sọ ní assembly, àwọn senator láti máa jà fún, because nígbà táwọn senator bá ń jà fún, tí àwọn local government chairman náà bá ń jà fún, àbọ̀rọ̀ mi ò yé? Gbogbo orú nǹkan bẹ́ẹ̀, ẹ̀rù á máa bá ìjọba federal government yìí pé nílẹ̀ Yorùbá, nǹkan táwọn senator bẹ́ẹ̀ ń sọ ní, nǹkan táwọn local government chairman wọ́n sọ nìyí o. Ẹ̀rù á máa bá ìjọba. But nísìnyí tí àwọn chairman ò tẹ̀ dá sí nǹkan kan, táwọn local government náà ò dá sí nǹkan kan, táwọn assembly náà tẹ̀ sọ sí nípa ẹ̀, ẹ jọ, ṣé tọ́jà náà fẹ́ declare Yorùbá Nation, ṣé kìí ṣe pé wọ́n máa lọ, àwọn tó bá fẹ́ lọ declare Yorùbá Nation, ṣé kìí ṣe pé wọ́n máa kó army lọ bá wọn pé kọ́ máa nà wọ́n nípa pàṣọ báyìí?
Àbí?
Wọ́n máa kó lọ ní o. Wọ́n dẹ̀ fẹ́ lù wọ́n pa gan, wọ́n máa kó lọ o.
Kú ni.
Nítorí pé gbogbo èyí tí mo wò ó sí, nítorí tán bá náà máa lọ declare Yorùbá Nation 28 àbí lẹ́sẹ̀ on the 30, Ṣé bàbá Akíntóyè ló fẹ́ lọ declare ni, àbí Sunday Igboho ló fẹ́ lọ sí Nàìjíríà lọ declare Yorùbá Nation? Ẹ sọ fún mi, wọ́n máa tún arrest ẹ̀ lẹ́ẹ̀kejì ni.
Àbí?
Ah, wọ́n ṣé wọ́n tiẹ̀ ibi tó tiẹ̀ wà gan sí gan, ṣé wọ́n tiẹ̀ tí lè kọjá lọ Nàìjíríà tiẹ̀ lọ ṣẹ́ ní tẹ̀sà?
Torí nǹkan tó Ahẹ́n. Bàbá Akíntóyè dẹ̀ ló sì wà ń bẹ̀ ń tán nígbà wọn máa declare nígbà interview tẹ interview wọn ní November 20, ìjọ Sunday. Mi ò gbàgbé date yẹn. Lọ́dẹ̀ ní December tá a máa ẹ́.
Àbí?
Bẹ́ẹ̀ ni o.
Àbí?
Ẹ̀hẹ́n, December pé a máa ti wà nílẹ̀ Yorùbá Nation, a máa ti bọ́ sí 25. Bàbá Akíntóyè, tẹ bá ń gbọ́ mi.
Ó ti lé lóṣù kan tí bàbá ti wá báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ti lé lóṣù kan. A máa ti bọ́ sí 25 nísìnyí.
Another thing tiẹ̀ wá ni pé another thing pé tó bá wá declare gan, ṣé declaration yẹn, ṣé kankan declare kankan lọ sùn ni àbí ìṣèjọba ti bẹ̀rẹ̀?
Bàbá Ibo lọ́fíìsì?
Ẹ tẹ ìgbọ́ràn tí wọ́n bá tẹ̀ wá declare Yorùbá Nation, níbo ní ọ́fíìsì Yorùbá Nation nílẹ̀ Yorùbá?
Ó tiẹ̀ wá Nǹkan tí mò ń sọ náà, níbo lọ́fíìsì, ibo lẹ́kọ̀ọ́ta wà jà?
Ẹnìkan pè mí ìjọ kan pé ẹdun náà, ṣé ẹ̀rí pé kínní yìí, ṣé àbí àmú àbá ń sùn àbá ńlá la ni nígbà tá a ní Yorùbá Nation fẹ́ wà lóòótọ́ nípa àrètí níbo láti bẹ̀rẹ̀ gangan, níbo ni àbí ṣé tá a bá ti declare?
Níbo
Ẹ níbo ni orísun wa gangan Yorùbá Nation nílẹ̀ Yorùbá tó bá tẹ̀
Kínní náà tiẹ̀ fọyàn ló kínní náà tiẹ̀ fẹ́ máa fọyàn lórí jàre.
Ẹni tó fọyín lórí ni èmi tẹ̀ ti gbà ká mú pé wẹ́ tó bá ṣàtìwádé, àwa ti wà nílùú ìgọ̀pá lára kò wù wá, iná òtútù la wà yìí sí.
Àbí?
Wẹ́ àgbà kámú ni. Bí ìlú Nàìjíríà ò ṣe lọ, a lọ sí ìlú bòmíì lọ lọlúdé.
Àbí?
Ó tọrọ ni, because èmi ò rí nǹkan tó jẹ́ pé a máa wá sílùú Nàìjíríà, tá a bá ń bọ̀ Nàìjíríà, àdúrà àdúrà ní tó nílé aládùúrà báyìí.
Èèyàn ní para ẹ̀.
Tá a máa gbàdúrà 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 ká tó wọnú pléènì.
Èèyàn wà náà àwẹ̀ ni.
Kí ló dé? Ṣé ogun là ń lọ jà Nàìjíríà ni?
Àbí ó ṣàdó. Ah.
Ẹ́?
Béèyàn lọ jagun béèyàn lọ jagun gan, kò yẹ ká dùn àyè pọ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Tá a bá ń lọ Kò yẹ kó pọ̀ náà. Ẹ lè bí ẹkú láwọn ọ̀rẹ́ káàkiri àgbáńlá ayé tó bá ń bọ̀ Nàìjíríà, nǹkan tó máa sọ fún yín nìyẹn.
Àbí?
A máa gbàdúrà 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 ni.
Àdúrà bí àti pàkọ́.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló sún everybody tí yẹn fi nípa fẹ́ gba Yorùbá ṣọ̀pọ̀ tí ò bá ti mọ́ ọwọ́ àwọn senator yẹn nínú àtàwọn chairman yẹn tó yẹ pé Yorùbá Nation náà máa lẹ́sẹ̀ nínú àárín àwọn politicians yẹn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tó máa lọ́fíìsì déédéé, táwọn náà lè máa wà nínú House of Assembly láti máa fight fún Yorùbá Nation.
Kò tí ì ready.
I don't think this thing can be accepted o.
Bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ bá sì sọ̀rọ̀, wọ́n mọ̀ búlù ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni, I mean, yes. Mi lérò pé wọ́n lè accept because àwọn ẹlòmíì
Kíní ọ̀hún gan. Ẹni kíní yẹn gan tiẹ̀ ní ó ní bájà rí. Bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n mọ̀ bú yín.
Kò understand ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, wọ́n máa búyàn ní kò sí pé Yorùbá. Àmọ́ wọ́n mọ̀ lórí TikTok níjọ́ kan, mo ní Yorùbá Nation shall stand. Wọ́n ní pé irọ́ o, ọmọ olódò dẹni o, ọmọ olódò dẹni number one o. Ah, ah. Mo yá tètè yá sọ nǹkan, mo ti mọ̀ pé àwọn tí Bọ́lá Tinubu ló wà bẹ́ẹ̀.
Ẹ ṣe gan ni, Ọlọ́run nípa làákà ẹ̀yìn, ẹ kú ìfẹ́ wa.
Àmín o, Jésù.
Ẹ dẹ̀ kú àdúró tì wa.
À ń gbádùn ètò yín o.
Ẹ ṣé sà.
Gan ni.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣeun.
Kọlùbọ̀sà lórí ètò yìí.
Ẹ rí i pé ńgbà tó ká wọn lára lẹ́gbọ̀n Samuel pé torí àwọn náà sọ́ọ̀sì àwọn àṣàwò tiẹ̀ ń gbọ́ Facebook, rédíò yẹn ìbẹ̀rẹ̀ àwọn máa ń lẹ̀, wọ́n máa ń gbádùn rédíò yẹn gan.
Wọ́n pè.
Ẹgbọ́n tó náà sọ, irú ẹ̀ tó pé àìsàn Yorùbá Nation supporter gidi gan.
Gidi. Àwọn sábà máa ń pè sórí current affairs dáadáa.
Òun ni wọ́n, ṣùgbọ́n àwọn náà wá sọ, wọ́n ní wà láìtàláì, àwọn ò ní parọ́, àwọn ti retí ó ti sú àwọn.
Bẹ́ẹ̀ni, ìrètí pípẹ́ dẹ̀ máa ń ṣọkàn láàárẹ̀.
Ó wá dàbí kéèyàn ti Ṣàdé nǹkan nílé àná, káwọn bàbá ìyàwó àti ìyá kan máa retí èèyàn.
Kólú ẹ̀ mọ́ dé bọ̀rọ̀.
Kó lè àmọ́ fíl kí ẹ̀ gbójú ọmọ tí ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ojú tí ọkọ.
Ojú ọmọ àtìyàwó gan tó mọ́kọ wálé.
Ojú àtúntì ìyàwó gan tó wá.
Ìyàwó tó mọ́kọ bọ̀ tó wá introduce ẹ̀ pé à.
Ah, Ọlọ́run ṣeun tó bójú wa jẹ́.
Ọlọ́run ṣeun. Ọlọ́run
Torí ibi tọ́rọ̀ ń lọ yìí náà o, bàbá ní amúmọ̀ràn wa, wọn kú lè gbọ́ kí la ẹdún, kí la fẹ́ sọ ká tó máa lọ lórí ètò báyìí.
Ah, nǹkan tá a máa sọ náà ni pé kí àwọn èèyàn wa kán lọ ṣe sùúrù, kán jẹ́ kọ́rọ̀ òun kó yé wọn dáadáa.
Gẹ́gẹ́ báwa ṣe ń sọ yìí, kì í ṣe pé bóyá Yorùbá kúkú làwa náà bá àti ẹ̀gbẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, A lè sọ orísun wa nù.
Àbí? Àbí?
Ọmọ Yorùbá pọ́nbélé.
Yányán.
Yányán. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ àtàlájì tó yẹ pé àwọn kan sì máa ń sọ claim pé àwọn jẹ́ Yorùbá kan tó lápá pé Yorùbá gidi, àtọ̀tún àtòsì gidi.
Wọ́n máa sọ tàn kan. Lẹ́gidi. Àmọ́ tó wà nílẹ̀ yìí, Kí la fẹ́ ṣe?
Kò sí. A gbọ́dọ̀ ṣe sùúrù gidi. Àníyàn tó dáa, ibi tí mo ti bẹ̀rẹ̀ náà ni màá parí ọ̀rọ̀ yẹn. Àníyàn tó dáa ni, ṣùgbọ́n ó gba sùúrù nítorí pé ó ní ọ̀nà tá a gbọ́dọ̀ tọ̀, tá a gbọ́dọ̀ gbégbà.
Orí àníyàn lẹ ti bẹ̀rẹ̀.
Àwọn ọ̀nà yẹn náà ni ẹni tó pè wá, Mr Sunday yẹn, ti ṣàlàyé fún wa. Òun náà ni Mr Samuel, òun náà ni mò ń ṣàlàyé lọ lẹ́ǹkan wípé a gbọ́dọ̀ ní àwọn olóṣèlú gidi nínú tó wà nínú ìjọba, current ìjọba.
Mr. Samuel.
Àwọn yẹn ni wọ́n máa jẹ́ agbẹnusọ fún wa ní House of Senate, ní House of Rep, ní House of Assembly, local ti states. Àwọn yẹn ni wọ́n máa àwọn local government chairman, àwọn yẹn ni wọ́n máa ja fitafita. Àwọn ọba nílẹ̀ Yorùbá gan, ọwọ́ wọn gbọ́dọ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n ọba mélòó gan ló ń support ọ̀rọ̀ Yorùbá Nation nísìnyí báyìí?
Ah, àwọn yóò tiẹ̀ nífẹ̀ẹ́ tẹ̀wọ̀n lé wọn lé sọ̀rọ̀ kan.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tó ta rí nìfẹ́ gbà ó ti dúró nìyẹn.
Owó oúnjẹ oṣooṣù ti dúró nìyẹn.
Tó bá jẹ́ pé nǹkan ta rí nìfẹ́ gbà ni, ọba máa sọ̀rọ̀ nípa ẹ̀, chairman local government máa sọ̀rọ̀ nípa ẹ̀, àwọn House of Assembly, House of Rep, House of Senate, wọ́n máa sọ̀rọ̀ nípa ẹ̀. A gbọ́dọ̀ ní aṣojú ní gbogbo ibi tí mo dárúkọ yẹn. Tí wọ́n bá ti wá ń sọ̀rọ̀ sókè ní ìjọba tó lè ṣe nǹkan kan nípa ẹ̀.
Ok, ẹ já máa lọ lórí àwọn ètò wa tó wá tó ṣẹ́kù, àwọn èèyàn máa gbọ́ wìnrìnwìnrìn. Ẹ dágbére kẹ́ ẹ fọ́ kí àwọn olólùfẹ́.
Tó Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé, ẹ kú ìfẹ́ wa. Èmi ọ̀rẹ́ yín Sterling Olúbùnmi ló ń dágbére pé ká tún pàdé láyọ̀.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́, adúpẹ́ lọ yín lẹ́ẹ̀kan sí i láti QH Studio ní Accra ní Ghana. Adúpẹ́ lọ yín. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jà bá kàn ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.